Ìyẹn ni pé nǹkan tó ń túmọ̀ sí pé èèyàn fẹ́ Ọlọ́run ò ní pé ó fẹ́ ọmọnìkejì. Ẹni tí ò bá fẹ́ ọmọnìkejì ẹ̀ kò fẹ́ràn Ọlọ́run. Bó ti wulẹ̀ kó gbààwẹ̀ tó, bó ti wulẹ̀ kó gbàdúrà tó, bó ti wulẹ̀ kó ka Bíbélì tó, bó ti wulẹ̀ kó wàásù tó, tí ò bá fẹ́ràn ọmọnìkejì ẹ̀ kò fẹ́ràn Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó dúró lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà náà ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá ṣe ń lọ náà ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní etí ẹ̀mí náà, kí ọ̀rọ̀ yín ó lè yé wa yékéyéké, kó lè di okun àti ìbùkún fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú náà ẹ̀kọ́ wa, òní sì ní ẹ̀kọ́ kẹfà lábẹ́ àkòrí tó sọ wípé Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. A ó rí i pé nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo bẹ̀rẹ̀ sí bá wa sọ ni wípé ọ̀kan nínú ọ̀nà tá a fi lè tan ìmọ́lẹ̀ wa nínú òkùnkùn ayé yìí, òun náà ni nípa rírìn nínú ìfẹ́. Pàápàá jùlọ irú ìfẹ́ tó jẹ́ pé ó ṣàjèjì sí àwọn ọmọ ayé yìí. Ṣé ẹ mọ̀ pé ìfẹ́ Kristi ó ṣàjèjì sí àwọn ọmọ ayé yìí nítorí wípé kò fọgbọ́n yọ. Ara nǹkan tí Jésù Kristi sọ nípa ìfẹ́ rẹ̀ òun ni wípé ó sọ pé kí a fẹ́ ọmọnìkejì wa gẹ́gẹ́ bí òun ti fẹ́ wa. Ó sọ wípé kí a fẹ́ àwọn ọ̀tá wa. Gbogbo àwọn nǹkan yẹn kò sí nǹkan tó fọgbọ́n yọ fún àwọn ènìyàn. Nǹkan tó fọgbọ́n yọ fún ènìyàn, pàápàá jùlọ ẹni tó bá jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ò já mọ́ nǹkan kan fún un, ẹni tó bá jẹ́ wípé kò tíì máa lo ọ̀rọ̀ Ọlọ́run láti yí èrò rẹ̀ padà, nǹkan tó jẹ́ wípé yóò fọgbọ́n yọ fún wọn náà ni wípé ẹni tó bá kórìíra wa, káwa náà kórìíra ẹ̀, káwa kórìíra ọ̀tá wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí ó jẹ́ wípé, nǹkan tí ó jẹ́ nǹkan tó fọgbọ́n yọ fún irú ẹni bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n onígbàgbọ́, ọ̀kan nínú àwọn ọ̀nà tá fi mọ onígbàgbọ́, tá fi mọ ọmọ Ọlọ́run ni wípé a bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, a bọ̀wọ̀ fún nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ, àti wípé a rẹ ara wa sílẹ̀ láti rìn nínú nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ. Ọ̀kan nínú nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sì sọ, òun náà ni wípé kí a rìn nínú ìfẹ́. Ó ní pé kí a rìn nínú ìfẹ́. Nítorí náà, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé màá tún máa tẹnu mọ́ díẹ̀ sí i ní òní, nítorí pé tá bá wò dáadáa, nǹkan tí wọ́n ń pè ní èso ẹ̀mí gan nìyẹn. Tá bá wò lọ sínú ìwé Galatia orí 5 ẹsẹ̀ 22, ó sọ fún wa ní pé ó ní pé èso ti ẹ̀mí ni wọ̀nyí tí í ṣe ìfẹ́. Ó sọ nípa ìfẹ́ gẹ́gẹ́ bí èso ti ẹ̀mí. Nípa ìfẹ́ ni a fi lè mọ, òun ni a fi lè mọ onígbàgbọ́. Nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ jẹ́ ká ka àwọn gbólóhùn kan tó wà níbẹ̀. A sọ wípé ìfẹ́ sí Ọlọ́run àti ìfẹ́ sí ọmọnìkejì nǹkan kan náà ni. A ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń sọ wípé a fẹ́ Ọlọ́run, a fẹ́ Ọlọ́run, a tiẹ̀ máa ń kọ gẹ́gẹ́ bí orin náà, gẹ́gẹ́ bí orin gan. A sì lè rò pé bóyá tá bá lọ sílé ìjọsìn, bá bá ṣe fara wa jìn sí tó nínú ìjọsìn, pé ìyẹn ló fi hàn pé a fẹ́ Ọlọ́run. Lóòótọ́ lóòótọ́ ìyẹn tọ́. Nǹkan tí a sì ń gbà wá níyànjú láti ṣe ni láti fara wa jìn fún Ọlọ́run nípa iṣẹ́ ìsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé Bíbélì fi hàn wá wípé ìfẹ́ sí Ọlọ́run bó ṣe ń farahàn wípé lóòótọ́ la fẹ́ Ọlọ́run, bó ṣe lè farahàn pé lóòótọ́ ìfẹ́ sí Ọlọ́run wípé ọkàn wa ló ti wá, òun ni wípé a fẹ́ ọmọnìkejì wa. Nǹkan tí Bíbélì pè nìyẹn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù kìíní, Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 20. Ó ní pé bí ẹnìkan bá wípé èmi fẹ́ràn Ọlọ́run tí ó sì kórìíra arákùnrin rẹ̀, èké ni, nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí, báwo ni yóò ṣe lè fẹ́ràn Ọlọ́run tí òun kò rí? Ṣe báyẹn, ó ní wípé tá a bá lè fẹ́ràn arákùnrin wa, ìyẹn ni pé alábàágbé wa, àwọn tá a jọ ń ṣiṣẹ́, tó wá pé àwọn arákùnrin wa, ó túmọ̀ sí àwọn tó wà ní sàkání wa. Bóyá alábàágbé wa ni wọ́n ni o, bóyá ọkọ wa ni wọ́n ni o, bóyá aya wa ni wọ́n ni o, bóyá àwọn ojúlùmọ̀ wa ni o, bóyá àwọn tá a jọ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn tá a jọ ń gbé àdúgbò, àwọn ní arákùnrin wa. Ó ní pé ẹni tí ò bá fẹ́ràn arákùnrin rẹ̀, wípé èké ni irú ẹni bẹ́ẹ̀ tó bá sọ wípé òun fẹ́ràn Ọlọ́run. Nítorí pé fi ìfẹ́ràn péyàn fẹ́ Ọlọ́run kò ń ṣe nípa kíkọrin pé Olúwa mo fẹ́ràn rẹ o, mo fẹ́ ọ Jésù, mo fẹ́ ọ Jésù.
Ó sọ pé kò ń ṣe nǹkan tó ń túmọ̀ sí pé èèyàn fẹ́ràn Ọlọ́run nìyẹn. Nǹkan tó túmọ̀ sí pé èèyàn fẹ́ràn Ọlọ́run ni wípé èèyàn fẹ́ràn ọmọnìkejì ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Tá bá wo inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, àwọn nǹkan kan wà tá a tún kọ síbẹ̀ tó yẹ pé mo fẹ́ pàkíyèsí wa sí. A sọ wípé ọ̀nà tí a fi lè mọ̀ wípé lóòótọ́ ni a fẹ́ Ọlọ́run ni wípé a fẹ́ràn ọmọnìkejì. Ẹ̀kọ́ tí Jòhánù olùfẹ́ gbé jáde nínú ẹsẹ̀ tí a tọ́ka sí yìí jẹ́ ohun tí ó kọ́ lára Jésù Kristi gan fúnra rẹ̀. A rí i pé mo ka ẹ̀písẹ́lì Jòhánù fún wa, ẹ̀písẹ́lì kìíní orí 4 ẹsẹ̀ 20, tó sọ wípé tá a bá fẹ́ ọmọnìkejì wa tá a rí, báwo ni a ó lè sọ pé a fẹ́ Ọlọ́run? Ẹ̀kọ́ yìí àtàrà Jésù Kristi gan ló ti kọ́, nítorí pé inú òwe kan wà tí Jésù Kristi pa, tí Jésù Kristi ṣàlàyé ẹ̀ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ ọmọnìkejì rẹ̀ o, nǹkan tó túmọ̀ sí ni pé ẹni yẹn fẹ́ òun. Nǹkan kan náà ní méjèèjì, kò sí yàtọ̀ nínú fẹ́ ọmọnìkejì rẹ̀ àti fẹ́ Ọlọ́run. A ó rí i pé nígbà tí Jésù Kristi gan sọ nípa wípé, a ó sì sọ bẹ́ẹ̀, a ó sì tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yẹn, tí nígbà tí Jésù Kristi sọ nípa wípé àwọn òfin méjì tó sọ wípé fẹ́ ọmọnìkejì, wípé fẹ́ Ọlọ́run rẹ àti fẹ́ ọmọnìkejì rẹ, ó pè ní òfin méjì. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi ó àṣàlàyé ẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, a rí pé òfin kan náà ni. Ìyẹn ni pé nǹkan tó ń túmọ̀ sí pé èèyàn fẹ́ Ọlọ́run ò ní pé ó fẹ́ ọmọnìkejì. Ẹni tí ò bá fẹ́ ọmọnìkejì ẹ̀ kò fẹ́ràn Ọlọ́run. Bó ti wulẹ̀ kó gbààwẹ̀ tó, bó ti wulẹ̀ kó gbàdúrà tó, bó ti wulẹ̀ kó ka Bíbélì tó, bó ti wulẹ̀ kó wàásù tó, tí ò bá fẹ́ràn ọmọnìkejì ẹ̀, kò fẹ́ràn Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé Matthew orí 35 yẹn ní orí 25 láti ẹsẹ̀ 36 yẹn, láti ẹsẹ̀ 36. Ó ní pé mo wà ní ìhòhò, ẹ̀yin sì daṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà ni àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, Olúwa, nígbà wo lè àwa rí tí ebi ń pa ọ́, tí a sì fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí a sì fún ọ ní omi mu? Nígbà wo lè àwa rí ọ lé àlejò tí a sì gbà ọ́ sílé, tàbí ìwọ wà ní ìhòhò tí a ti dá àti àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo lè àwa rí tí ìwọ ṣe àìsàn tí a sì bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú tí àwa sì tọ̀ ọ́ wá? Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. Ṣe ó ní pé níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ẹ ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin yìí, kí ni nǹkan tẹ́ ti ṣe o? Ẹ ti ṣe nǹkan yẹn náà fún mi nìyẹn. Nítorí náà ó ń sọ wípé nǹkan tá a bá ṣe fún arákùnrin wa, tá a la ṣe fún o, òun la ṣe fún. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ n ka gbólóhùn tá a kọ síbẹ̀. A sọ wípé Jésù fi hàn kedere wípé ohun tí a ṣe fún ènìyàn ni a ṣe fún Ọlọ́run. Nítorí náà a kò lè kórìíra arákùnrin wa tàbí arábìnrin wa tàbí ọkọ tàbí ìyàwó tàbí alábàágbé tàbí alábàáṣiṣẹ́pọ̀ wa kí a wá lọ sínú ìjọ Ọlọ́run ká sọ wípé a fẹ́ràn Ọlọ́run. Ọlọ́run yóò máa wò wá wípé a kórìíra òun. Ìyẹn ni wípé bí àgàbàgebè la jẹ́ tó bá jẹ́ wípé a fẹ́ràn ọmọnìkejì wa, ṣùgbọ́n tá à ń sọ fún Ọlọ́run wípé a fẹ́ràn rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.